Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Good day, everybody watching all over the world. This is Facetv Africa. What we want to discuss today is about the issue between Obasa and Sanwo-Olu House of Assembly members. To me, I'm seeing that Obasa is trying to dare Nigerian president, which is the President Bola Ahmed Tinubu. I know that this statement is even somehow look like downgrading the president. I'm sorry to say that. But to me, I'm seeing that maybe because Obasa is really close to Mr. President, maybe when the president was not, you know, when he's not a president, and they do politics together, they know how to mingle and everything. But the reason why I'm saying this now is this. Most of what Obasa is saying now, what he's doing, to me, èmi believe pé àwọn kan wà lẹ́yìn ẹ̀ tí wọ́n sọ fún pé, "Hey, go on," because now we hear that many, there are some cankers tí wọ́n ń fi àwọn èèyàn jẹ as governor in Lagos State. It happened everywhere. Sometimes you just see some people coming out. Oh, they can't do this in abroad. They can't do this. We all see what is going on now. Nobody cannot just come and say that, oh, they don't do this here. They don't do this here. Godfather is everywhere. If you want to become anything in this world, you must have a mentor. You must have somebody that can help you to get to that stage. Without that, you cannot get there. This is not about, oh, àwọn ò fẹ́ káwọn kan gùnkè. Even me, I want myself, èmi náà fẹ́ di president, even me. But no matter how it is, we need to understand that there are some people in front. There are some people that have been fighting for this thing. They know the in and out of Nigerian politics. They know how they do it. Because tó bá kàn gbé sense wá pé, oh, you want to make sure that there's no corruption, there's no this, there's no that. Ṣé bí system Nigeria ṣe rí nìyẹn? Nigeria is very corrupt. Everybody know that. And even if anybody want to rebuild this country, want to make sure that this country look like what we want, you need to be corrupt. So that you mingle with those people who are corrupt, know their system, know their strategy. That's the only way you can now use that strategy against them. But saying that, èèyàn tó bá fẹ́ ṣe, ó gbọ́dọ̀ saint, don't let me deceive you. To me, if Peter Obi is still behaving as if he's saint, nothing, he did not do this, he did not do that, he cannot be Nigerian president. He can never be the Nigerian president. Now, Obasa now is trying to dare Mr. President, President Tinubu, because of their previous relationship. Because, oh, I know this man, nothing he can do. Yeah, I know how to talk to him. I know how to rally around him. See, let me tell you one thing. The institution tó yọ Obasa kò sí anything, kò sí nǹkan tó fẹ́ ṣe. Kò sí nǹkan tó fẹ́ ṣe. Ẹ mọye members tó yọ ni. So if some people, ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ láàrin Ambode àti Sanwó-Olú time yẹn náà. But Ambode padà fall. There must be an agreement between them tó ṣẹlẹ̀ ní time yẹn tí Ambode bridge agreement yẹn. Now we all see what is going on now. This is politics. Everybody know that politics is very dirty. And Obasa is been behaving like nobody can do anything for me. Because to me, I'm seeing it as if that, oh, Sanwó-Olú, àmọ́ Sanwó-Olú now. Ṣebí Sanwó-Olú, ṣebí ó bá mi lẹ́nu politics yìí ni, ó jẹ́ tí ṣáájú mi jẹ́ governor. Kò matter. You've been there for over 25 years, being a speaker for close to 10 years. So if they now tell you to not to do something, kó jẹ́ máa believe okay, governor ò lè sọ̀rọ̀ fún ẹ. Trying to change the constitution tí President Tinubu ti ṣe ńgbà tó wà ní governor. That means you dare Mr. President, you dare President Tinubu that nothing he can do. Even if you want to change it, there is a reason tí wọ́n fi create àwọn local, àwọn LCDA in time yẹn.
But you want to scrap it without informing him, without informing the governor, okay, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí. That is arrogance. Kò sí bí èèyàn bá ṣe wà, bó bá ṣe lọ sókè, tó bá believe pé nobody tó máa, ó ti wà lókè, kò sẹ́ni tó lè já ẹ wálẹ̀. Nǹkan tó máa ń jáyàn wálẹ̀, òun ni arrogance. Kò ń ṣe ẹni yẹn gangan ló máa já wálẹ̀. Tó o bá fẹ́ bá ẹni yẹn ṣe mọ́, tí o ò jẹ́ wà arrogant, there's 90% possibility láti má já wálẹ̀. But nǹkan tó bá fi lè mú ẹ tó o bá ẹni yẹn ṣe, tó bá ẹni yẹn ṣe, tó wá wà arrogant, ah, wàá jábọ́ o. That is just the fact. To me, those people who is saying that Tinubu, tó bá ti fi ẹ̀kan síbẹ̀, Tinubu is not like that. This is not that I'm backing him. This is not that we are not, I'm not feeling what the government is doing for us. But it's not possible to build the whole building in a day. It's not possible. It's a process. And not all the Tinubu policy ni mo accept. Àwọn kan wà tí mo against totally. Kò jẹ́ sí èèyàn tó lè ṣe nǹkan tó máa dùn yán 100%, because this country is already down. But to me, I will just urge those people pushing Obasa that nothing is going to happen. You can do it. You can do that. Rántí Ikúforíjì, rántí Obasa, rántí Ọbaníkòró. There are many like that. When you believe that you can do and undo, Mr. President Tinubu ti dé ibi tó fẹ́ dé, ibi tó fẹ́ dé náà nìyẹn, kò síbi tó ti fẹ́ dé mọ́. Kò sí post tó ti ju president lọ ní Nàìjíríà yìí. Loyalty is very, very key. When you are loyal, ó ti wà obvious pé Tinubu mọ̀ wípé tí ẹ̀yin politician tẹ́ bá ti lè dé governor yẹn, ẹ máa destroy kí ni. That's the reason why tí Tinubu ò ṣe kí n lo politician. That is why tó ṣe lo politician. And for those people saying that àwọn fi Ṣèyí Tinubu jẹ́ ni ló ṣe ní pé kọ́ ló ṣe yọ Obasa, that is lie. And tabatu wo náà, ṣé Ṣèyí Tinubu ò qualify as governor ni? Ṣé kò mature tó ni? Let us leave that pé kíní kan. Okay, you people are saying all these things. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́ṣun State. Ẹ wo bá ṣe kó family wọn síbẹ̀. No story tó sọ̀rọ̀ nípa ẹ̀. Saraki àti bàbá ẹ̀ àtàwọn àbúrò ẹ̀ tí wọ́n rule ní Kwara State. George Bush àtọmọ ẹ̀, ọba jẹ president, bàbá tún jẹ president. It happens everywhere. Trump fi ọmọ ẹ̀ sí position now. Ó ti tún sọ pé òun máa tún fi eléyìí náà sí position. Trump ọmọ ẹ̀ tó tún help ẹ̀ fún campaign. But if we see anything tó ti jọmọ, ah, lè sin bàbá ká ti sin ọmọ. When God give you position, don't let me deceive you. The people around you, including your family, your children, they are going to benefit from it. We should pray that God should give us opportunity. Ọlọ́run ló fún Tinubu l'opportunity láti achieve nǹkan tó achieve yẹn. As I am, I envy his grace and I'm praying for his grace. Kò ń ṣe gbogbo èèyàn ló ń rí grace tí Tinubu ní. But the only thing is, Obasa should not allow anybody to push him. You cannot do anything. All this bragging, they did not remove you the way they're supposed to remove you, is just bragging. You know how many members that remove you. You are not supposed to be in the floor before they can remove you. You know that. This is just bragging. Let us be sincere to ourselves. If you have a boss and your boss instructs you that this is what you're supposed to do, and the reason why it's everything feel flow, because to me, I will say it anywhere, Lagos is moving. Lagos is moving. And the structure tí Tinubu ti lay down ni. If Peter Obi is saying that because he became the president within 2 years, we've not seen any significant change, we can't. Because thing has been, wọ́n ti damage everything láti 1960. So nǹkan tó ti damage for over 60 years, èèyàn kan kọ̀ débẹ̀ láàrin 2 years, á jẹ́ change it drastically. Iná máa wà, wọ́n máa sáré kọ́ gbogbo school, school máa wà ní everywhere, gbogbo road máa ti wà tight. See, to me, Nigerian politics wọ́n ní strategy.
Tí wọ́n fi máa ń campaign against ara wọn. And that is why I know that Tinubu is regretting now, because when he campaigned against Jonathan then, saying that subsidy, he cannot remove it. Now he's the one that is now removing subsidy. So backfire because backfire. But because ó mọ̀ wípé statement yẹn favour Nigerians, wọ́n dẹ̀ máa back òun, ló ṣe lo kíní yẹn against Jonathan. And meanwhile, policy yẹn wà okay. Policy yẹn wà okay láti remove subsidy at that time. Torí tó bá wọ́n ti remove subsidy in time yẹn ni, àwọn ìyà tá à ń jẹ, ìyà ti jẹ́ sẹ́yìn, àti mọ̀ pé àti jẹ́. But Tinubu campaign against that man, do rally against that man. Now you are the one now removing a subsidy now. So they know what they are doing. Wọ́n á rí nǹkan téèyàn ń ṣe pé nǹkan tẹ́ni yìí ṣe ó dáa o, but because they want to remove him from that power, àwọn policy tó bá ń ṣe yẹn tó mọ̀ pé ó dáa yẹn, wọ́n á máa campaign against ẹ̀. Tẹ́yìn bá wá débẹ̀, máa wá ṣe. So let us be realistic to ourselves. So Obasa, you need to calm down. Don't let anybody push you. Don't let anybody push you. I won't say more than this. My name is Lekuchi Oyeyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.